Ìyá tí àwọn ọmọ yìí, àwọn ọmọ kòṣìkòṣì. Ẹ́ nonsense yìí ọ̀nà.
Kí ló mọ
Ah ah, kí ló máa ń ṣe?
Ha.
At what age, at what age are they doing this? Eléyìí ò dáa now. A dúpẹ́ o, àwọn ọmọ wa, wọn ò ṣe bẹ́ẹ̀. So, Olúwa ṣeun o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Anyway, kí la máa jẹ?
Mi ò fẹ́ padà já. Tinú, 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 Tinú,
Tinu, are you joking with us?
Hey.
Ìyá Tinu?
Tinú, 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 Tinú.
Ìyá Tinú? Are you seeing? Ah, kí lélẹ́yìí?
Tinú, Tinú.
Tinu?
Ẹ jọ̀ọ́.
Tinu, sọ̀rọ̀ now, what is this? What is this?
Baby.
Baby wo?
Baby.
Hey, Ìyá Tinu?
Dìde, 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 kí ló ṣe é mọ́?
Tinu, what is this?
Ọmọ yín ni o.
Ọmọ wo? Ọmọ wo? Ọmọ Tinu, kí lélẹ́yìí? Tinu, are you joking with us?
Tinú.
Ah, yé wa o.
Kí ni
Ah, Ìyá Tinú, mo sọ fún yín.
Kí ni àwọn
Mo sọ fún yín, ọmọ yìí ó máa jáde Monday, Tuesday, lálẹ́, lálẹ́. Ah!
Blessing.
Ayé o.
Blessing.
Blessing wo?
Blessing. Ó fẹ́ pa mí.
Hey.
Ó fẹ́ pa mí.
Kí làwọn ah.
Tani tani jáde ẹ? Mọ̀mí jáde ọmọdé yìí. Kí ló dé, kí ló dé?
Tinu, who has done this to you, eh? Who done this to you?
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè jọ.
One night stand.
What? Hey. Ayé mi o.
Ìyá Tinú.
Ọmọ yìí fẹ́ pa mí. Ó fẹ́ pa mí o. Hey.
So, o mọ jáde ẹ? O mọ.
Ah, Jésù, kí ni mo ṣe?
Tinú, má jẹ́ kí n wò ẹ́.
Ah, àwọn ẹbí wa, kí ló máa sọ? Kí ni pásítọ̀ máa sọ?
Kí la máa ṣe?
Hey, listen.
Kí la máa ṣe?
Hey.
Daddy Tinú, kí la máa ṣe? Kí la máa sọ fún pásítọ̀?
Tinu, you have disappointed. Ah, Olúwa. Ìyá Tinú, mo sọ fún yín náà.
Ẹ má blame mi jọ. Ẹ má, mi ò fẹ́ gbọ́ nǹkan tí mi ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín.
Bible, Bíbélì
Ọmọ Bible nígbà tó ṣe kìíní ẹ.
Bíbélì wo?
But the Bible says be fruitful multiply.
Ah, Ìyá Tinú.
Ṣé Bible sọ pé ní marriage or outside of marriage?
Ah,
Ṣé Bible sọ pé nínú marriage?
Olúwa Ọlọ́run.
Tinú, A mú ẹ sí church.
Jésù ọba. Kí lélẹ́yìí?
A dẹ̀ ka Bible and gbàdúrà night and morning.
Ah, Tinú. Ìyá Tinú, bá ẹ̀ sẹ́ńtì ọ̀dọ́ta. Èmi ò ṣe léyìí o.
Tinú wá jókòó.
Ah, èmi ò ṣe léyìí o.
Ẹgbẹ́ ambulance, Tinú. Tinú, Tinú jọ. Tinú jọ. Ah, ah, stress ni. Stress. Stress mommy.
Hello? Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Let's just go.
Mi ò lè dìde.
Tinú, you will get up.
Me,
Ambulance, please, ẹ jọ̀ọ́.
Kò mí, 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 mo ní kò mí.
Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Tinú, get up. Get up, get up, get up. Ah, ayé wa o. Àwọn yìí.
40.
Ah, yeah. Jẹ́ ká máa lọ.